Me from, and I know you know what is happening right now. It's all about Orphawood Mission. Every December 26 is about Orphawood Mission. We visit the orphanage home to give them what I have with the help of my fans out there, with the help of kind-hearted people that have been stretching, helping hand to me. So this year, I'm here at the orphanage home and I've delivered your message, what I can do for them. I've given it to them, and I want to say thank you for all you do for us every time, for helping us to make this one reality for us to be able to achieve all these things. So, like you hear from the coordinator.
My name is Toby Emmanuel. I am the visionary and the director of Yemisi Alogi Orphanage and Children's Home. The home was founded about 11 years ago to house, to feed, to educate orphans, vulnerable children in the community, and God has been helping us. Presently, we have about 36 children in our facilities, and feeding them has been our major challenge, and housing them too. We have a place that we have done the foundation, but we want somebody to come and help us, you know, construct it so that we can have more people. There are so many people coming around, want to bring their children, but because of the facility, we cannot bring them in. And major need for the organization, for the orphanage presently, is our feeding system. We want our feeding to be regular, to be consistent, and the children to have quality meal. Thank God for visitors, for organizations and people that will be helping. But at the same time, we still need more so that there will be no lapses. The payment of the salary of the caregiver is also another major challenge. We don't want it to be delayed. We don't need to be selling properties to maybe food or something like that to get their salary. So we can get a sponsor that can just be paying their salary from anywhere all over the world monthly. We really appreciate it. And out of the household needs that we need now is our washing machine. We need washing machine to make the work easier for the caregivers in washing the children's clothes. And there are so many other things, you know, as we expand, as we increase in the organization. We want to appreciate Mr. Samuel from Orphawood Mission for coming today, and those that have supported him in bringing rice, noodles, and so many other foodstuff in supporting the children. And I appreciate you that you have come about two, three or four times now, and we want to see you more again and again. Thank you very much. God bless you.
More, more, more helping hand for them to be able to do so many things: washing machine, food stuff, payment of staff salary. I believe you guys out there, you can help me achieve this for them, please. Thank you so much.
Tuition free school, àwọn students bẹ́ẹ̀ yẹn, so we support them with bag, sandal, you know, the payment of staff salary náà fún àwọn yẹn náà is major. So if we can have people that can sponsor the equivalent of their school fees, I help organization to be able to pay the staffs conveniently. We able to delay.
And also the washing machine. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Samuel Owóyẹmí FFL lórúkọ tèmi, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ ti mọ bí a ti máa ń ṣe. Mo ti wá lónìí gẹ́gẹ́ bí ìṣe mi lọ́dọọdún sí ilé àwọn ọmọ aláìníyá àti bàbá. Mo máa ń wá ní gbogbo ọjọ́ 26 oṣù kejìlá, December 26, láti wá ṣe ìwọ̀n tí mo lè ṣe nípa fífún wọn ní àwọn nǹkan tí mo lè fún wọn nípa ohun èlò oúnjẹ, owó àti àwọn nǹkan míì tí mo mọ̀ wípé wọ́n nílò. Àtọdún yìí, mo fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹ jẹ́ olólùfẹ́ mi nílé, lóko àti lẹ́yìn odi wípé ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ jẹ́ kójú tì mí. Mo mọ̀ pé bí country ṣe rí lásìkò yìí, síbẹ̀síbẹ̀ ẹ ṣe gbìyànjú láti ṣe ohun tẹ́ lè ṣe fún mi láti rí pé gbogbo eléyìí ó wá sí ìmúṣẹ. Ibi tó wá jẹ́ pàtàkì níbẹ̀ ni wípé ẹ ti gbọ́ bí ẹni tí ń ṣe adarí wọn nílé ọmọ aláìníyá yìí bí wọ́n ti ṣe sọ ṣáájú wípé àwọn nílò ẹ̀rọ tí ń fọ aṣọ, washing machine. Ó jẹ́ ọ̀kan gbòógì ohun tí wọ́n fẹ́, àti sísanwó àwọn òṣìṣẹ́ ó jẹ́ ọ̀kan ìṣòro fún wọn. Mo wá rọ ẹ̀yin tí ẹ̀ ń wò mí, wọ́n sọ̀rọ̀ oúnjẹ náà, tẹ́ bá lè wá ọ̀nà kan tàbí ìkejì láti bá mi ṣe ìrànlọ́wọ́ fún wọn ní ọ̀nàkọnà láti rí pé àwọn náà wọ́n ní ìrọ̀rùn Nípa gbogbo àwọn nǹkan yìí, ó ṣe oúnjẹ lẹ fẹ́ fi ràn wọ́n lọ́wọ́ ni, ṣé washing machine tí wọ́n béèrè fún ni, àbí àwọn nǹkan tí wọ́n ti mẹ́nu bà ṣáájú. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, igi gan ò lè dágbó ṣe, ẹ̀sán tẹ́rẹ́tẹ́rẹ́ ní dìbò. Èyíkéyìí ọ̀nà tẹ́ lè gbà bá mi ràn wọ́n lọ́wọ́, ẹ jọ̀ọ́, inú màá dùn láti gbọ́ láti ọ̀dọ̀ yín. Like I said, every December 26 is about Offer Home Mission, and it's strictly for orphans from the range of 1 to 18 years. So that's what I do. I don't do anything apart from that, and it's a yearly program. So that's the essence of the video, like I said. And also, I want the washing machine. I wish I have the capacity to donate.
That's the person you spoke director.
Ẹ kọjọ́ mẹ́ta. Ẹ ṣe o ṣe wa. God bless you, sir.
Ọ̀nà ni mò ń bá wọn sọ̀rọ̀.
I didn't even know. I was wondering bẹ́ẹ̀ sínú mọ́tò mi mọ̀ pé
Ẹ̀yin bẹ̀rẹ̀ ń mọ̀ wá.
So ohun mi kì í.
Ah, mo understand. I told you the three times ní annually bẹ́ẹ̀.
So tí washing machine ni mo wá sọ pé mo máa prefer kí bóyá mo lè bá èèyàn kan sọ̀rọ̀ kó ṣe fídíò. Most of our fans and people that support me on this stuff, they are outside the country and they believe in seeing. Pé táwọn bá rí, let's hear from the horse's mouth himself, so wọ́n á lè contribute. But I believe if I can make the video, tó bá lè bá sọ what apart from this tí mo mú wá, àwọn nǹkan mi tẹ́ tún need, ẹ bá mi mention ẹ̀ nínú fídíò yẹn, so I will post it. Tí bá ti edit ẹ̀ tán, I will post it. So any account details yín àwa wà bẹ́ẹ̀, máa ṣe, máa upload. So anybody tó bá fẹ́ help, they will just reach out to me. So that's what I want to do. So like I said earlier, ẹ jọ̀ọ́, má bínú.
Ah, it's much.
I wish to do more.
But
I wish to do more, but àwọn èèyàn kan tí mo expect
Bóyá season yẹn, time.
It's a must. I need to do it. That's why I
We are grateful.
So I would like to
Yeah, children, let's go.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.